Ńlá ẹ̀dàkùn ìjà kan máa ń lé ẹ̀mọ́ lọ́wọ́. Nítorí ẹni agbójú òkùnlé ọ̀jẹ̀ ni àgbà ọ̀tọ̀ lẹ́ni àfijóyàwó ní tí ò lè gbẹ́dì ìyá ọmọdé ẹ̀mọ́ làárọ̀ níṣẹ́. Wọ́n ń pọ̀ àwọn Fúlàní yá àwọn bàbá wa lóko àwòrán nìkan fún kọ́ máa ń lójú ẹ̀mọ́ tó bá rí.
Ayé yín dé, ọmọ ayẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ dé, ọmọ ayẹdòyẹdò.
Wọ́n ti kọ́kọ́ lọ lé Fúlàní wọn gbó o.
Òréré ilé ti dé, ọmọ ayẹ̀lúyẹ̀lú.
Tó jáde tó sọ pé ọmọdé ẹ̀mọ́ ṣe é.
Báàfin bá wọjà, gbogbo ayé ni wọ́n mọ̀ pé òòṣà ńlá dé.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ arágàgà tún pé sọ́nà máa dé ẹ̀ mọ́. Gbogbo ara.
Adé orí báyìí ni wọ́n fi mọ bá èjìgbàrà lẹ̀kẹ̀ báyìí ní tàwọn tìjòyè.
Tó ti sọ níyọ̀ ní jìnnìjìnnì. Ó lọ gàngán, ó lọ lé sálúlù wọn gbóná.
Ìran àkókò àwọn ni wọ́n ní kágbẹ́dọ̀, ìran aláǹtakùn ló ní kárànwó.
Fi sí wọn róró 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 róró.
Ìran yínmíyínmí ló jọ lọ́jọ́ ṣe àràmàǹdà.
Ṣé bí wọn lọ lọ?
Ìran akàn ló jọ lọ́jọ́ èpo òsèlé, ìran agbe ló jọba nílùú ìdárò.
Ìwọ ló lébòrò ró wípé kó kẹrù rẹ̀ kó mọ́ gbòógì ọ̀yà lọ.
Ìran olóṣùn wọn fi tàlùkò síwájú, lékèlékè ló jọba nílùú kẹfun níníní.
Ó di.
Àkànbí, mo gbìyànjú, mo dégbà alágbà apẹ̀rẹ̀ báyìí, mo bá wọn tí wọ́n hun.
Bẹ̀rẹ̀ láti fẹ́ òye lágbo.
Wọ́n lólúwa ṣínà Àkànbí, wọ́n ní wọ́n á hun apẹ̀rẹ̀, mo lémi ò lè hun apẹ̀rẹ̀, èdè ni mo lè hun pọ̀.
Rẹ̀ mọ́. Tóbi délé ikú bàbá yẹyẹ lọ.
Mo délé jágilégbòso oògùn, mo bá wọn níbi tí wọ́n ti jáwé tí wọ́n ti ń wá gbò.
Ẹja ṣèrà wa lọ́kàn àgbájọ wọn láfi sọ́yà.
Wọn lákànbí wá jáwé wá wegbò, mo lémi ò lè jáwé, bẹ́ẹ̀ ni wọn ò lè wégbò, èdè ni mo lè já pọ̀.
Nílé ọmọ ògbóye ọmọ ògbóye gbádé o.
Nítorí tí mo bá jà yìí sò yìí.
Gbàgede gbàgede tí gbé ń jẹ.
Àkànbí tí mo mú yìí ràn yìí.
Yáyà kájọ ọkọ máa dé ẹ̀ mọ́ lọ́wọ́.
Ọmọ ńlá tí mo mú kan lù kan tó bá dodidi, bọ́mọdé bá débi ọ̀rọ̀ mi, wọ́n rèé yìí tí wọ́n bù mú.
Papọ̀ ẹtú yáyà o, ẹ̀ jájọ ọkọ máa.
Bàgbàlagbà bá débi ọ̀rọ̀ mi, wọ́n rèé yìí tí wọ́n bù ẹ̀, bárúgbó kùjọ́kùjọ́ bá débẹ̀, wọ́n rèé yìí tí wọ́n bù bọ́jú.
Bàbá rẹ̀ náà ni Akínyìn lójú ọmọ.
Àkànbí, ẹ̀ka alẹ́ ń gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí.
Nílé ọmọ ayé jájá o.
Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di.
Tako.
Gbogbo ibi tí gbogbo wa ti ń rówó mú ra dátà.
Ìyá àmọ̀ kí yín o.
Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà.
Gbogbo ọba ńlá.
Àìrójú ọgbẹ́ lànà lára omi.
Àmọ̀ kí.
Owó ìtàn lọ́wọ́ ajé.
Orí adé.
Ìyàn ìtàn lé olókun.
Níyájú sọ́ba.
Òjò ṣú òjò yìn kò ní kọ́ máa lákàn mọ́ fipò, àṣírí gbogbo wa ò ní tú.
Orí.
Nítorí káṣírí ó mọ̀ bá àtú, obì múra ó da lápópó, àṣírí èmi àti òní tú.
Ìrẹ̀rù ta.
Nítorí káṣírí ó mọ̀ bá àtú, atare ó kó gbọmẹdà sínú èpo, àṣírí èmi àti òní tú.
Orí.
Àtorí àtìjọkùn ní sọlọ́rọ̀ bàṣírí, àṣírí èmi àti ọmọ
Ọ̀lẹ́ bàgẹ́ jẹ́. Ọ̀rọ̀ yìí olóyè lóye o.
Orí adúpẹ́ lọ́wọ́ gbogbo tolórí tẹlẹ́mù ilẹ̀ yìí.
Mọ́jà sọ́lá máa ń bá sẹ̀rẹ̀ lọ.
Tí wọ́n láǹfààní, tí wọ́n post, tí wọ́n jẹ́ káyé ọmọ yìí pé July 1st, ọjọ́ pàtàkì kan ni tí ò ṣeé gbàgbé.
Ọ̀ndẹ́lẹ̀. Ọmọ aládìkún.
Dákun jẹ́ nkí ọdẹ lọ.
Ṣebí wọ́n sí lóko
náà lọ́mọdé ẹ̀ mọ́ fi fárígá.
Ọmọ aládìkún. Ọmọ ládé ládé ládé.
Ṣé bọ́lá àfihàn adé adé aládé.
Ládé bàbá dé ọmọ lágbàbọ́lá.
Mi ẹni ẹ̀ bá rí ẹ̀ bí.
Sunday Igboho.
Àdìsá máa gbó ẹnu mi. Inú funfun bí ẹmu. Adúró tì ní lọ́jọ́ ògúnlé ọ̀gẹ́ kàrà kékòrò tí sórí ọ̀ní jìnnìjìnnì ọmọdé ẹ̀ mọ́.
Ṣé bẹ́ẹ̀ ni ojú rẹ̀ rọ́rọ́ rí?
Ní ọ̀kẹ́sù láyà ọmọdé ẹ̀ mọ́. Àtúwọ̀n ká níbi wọ́n gbé dáná irọ́.
Ṣé bí wọ́n ní díkan lù kan ìwọ lọ fún mọ́ lóòrùn
Wọ́n wo tíráàkì tó ti lé 3 years.
Ọlọ́bẹ̀.
Sunday Igboho, ṣebí dandan ni wọ́n fi hàn ìràn òde dá ọmú.
Bẹ́ẹ̀ bá sọ pé kò sí gbòòrò.
Ẹ̀bọ̀ ní bọ́ wọn, èdè ní dirú wọn.
Àfi tí wọ́n bá dẹ̀bà láyé tí wọ́n lọ
Lọ́pọ̀ bẹ̀ lọ́rùn ni ọmọdé ẹ̀mọ́ máa ń bá sẹ́ lọ kú sẹ́.
Sunday Igboho.
Ó kọ́mọdé mọ́ra, ó kágbàlagbà mọ́ra, ọjọ́ kó dàgbàlagbà mọ́ ṣe pé ránníṣẹ́.
Máa sọ fún wọn pé wọ́n kú ìyàwó,
wọ́n kú sí, wọ́n kú kótó wóró àròyé orin tí
ọ̀ka gbọ̀n tí wọ́n ń gbá ká.
Ọmọdé làwọn máa ń wọ́.
Ọmọ òkúta mẹ́ta tí ń bẹ lọ́nà àdínkù. Mọ́tò mi sọ̀rọ̀ láwẹ̀.
Ẹ ò rí mọ́jà sọ́lá ọ̀pọ̀ ládìkún. Ó ti rí pẹ́ẹ́nìkẹ́ jẹun nílé bàbá tó bí ọlọ́mọ lójú tún yàgbá kánú ògo.
Ọkọ̀ àdínkù mo tún yàgbá kánú èbè nílé bàbá tó bí ọlọ́mọ. Mọ́jà sọ́lá, ìwọ ni mo ń ké sí.
Orí mọ́jà sọ́lá.
Àdìsá máa gbóhùn ẹnu mi, ikú owó bàbá dábì lọ́la ò bàbá Bísọ́lá.
Ṣèbí ẹrú lé bàbá yín ní tọ́sẹ̀. Ìwọ̀nba ládìkún ṣe báwọn ni wọ́n gbà kankan máa ń gbọ́ bí mo ti wí. Ṣèbí ni wọ́n fi pẹ́ bàbá yóò lọ́mọdé aládìkún ṣe kí n wí. Àdínkù ni o, ìran bàbá.
Àwọn orin yìí wà lórí Audiomack.
Wọn kì í jẹ́ ikú.
Mo ti kó síbẹ̀, ó ti fẹ́ tóṣù 6.
Rí. Bí bàbá yín bá wá ṣèṣì pa.
Orí Àkànbí ọpẹ́ ni mo wá láǹfààní àti dámúsì wá yànnàná àwọn ọ̀rọ̀ kan.
Sí ojú ọ̀yà wọ́n fi tọrọ fọlọ́dì ìfẹ́.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ olóyè Mọ́jàsọ́lá tọkàntara.
Ìwọ lọmọ orí ni mo wá.
Tó ṣe pé borí bá ń fọ́ Mọ́jàsọ́lá, ẹ gbà pé ikú Yorùbá ló bá kú débi tó dé yìí.
Májà sọ́lá èmi òwe.
Tó ṣe wípé tọ̀sán tòru ní àdúrà lẹ fi ń ṣe fún Mọ́jàsọ́lá.
Ìwọ lọmọ bá kọ́ bá darí dé.
Ó wá rí àwọn kan wá wà, kò sí bó ṣe ṣe tó, ọ̀tá ni wọ́n jẹ́ fún o.
Ṣebí gbàngbọ̀ lámọ́ mú ni mo ṣàlàyé nílé.
Ibẹ̀ òun ni wọ́n láǹfààní ni mo fẹ́ sọ̀rọ̀ lọ lálẹ́ yìí.
Mú ní gbogbo òde, ìwọ lọmọ olúwa.
Ó rí gbogbo oyè tí wọn bá ti bọ́ ọdún kìí ṣoyè eré.
Ọmọ oṣù tó lé gẹ́gẹ́ lẹ́nu òde àbí.
Gbogbo ipò tí wọ́n bá fi lọ lágboolé tó bá ti rẹ́ni bọ́ ọdún kìí ṣoyè eré. Ó rí níbi iṣẹ́ tó o bá fẹ́ dupò kan tí ò bá ti sẹ́ni tó bọ́ ọdún ti mọ̀ pé kò ń ṣe pò rí.
Nílé.
Àkànbí ẹja pa orin lọ kọ sílẹ̀, gbogbo oyè àbípò tó ọba ti fẹ́ dù láyé tẹ́nìkan kan ò bọ́ ọdún kìí ṣe pò rí. Don't expect everybody to love you. Ọ̀gbọ́ ọ̀nà méjèèjì yìí ni wọ́n láǹfààní wọ́n yàn nàná. Bí wọ́n bá bí ọ wípé níbo ló ti lè gbé ètò tí wọ́n ti ń bú Mọ́jàsọ́lá, ìwọ náà mọ ibi tó ti gbọ́. Tó o bá fẹ́ gbọ́ pé níbo ni wọ́n ti ń ṣépè fún Mọ́jàsọ́lá, ìwọ náà ti mọ ibi tó ti gbọ́, ó sì morúkọ wọn. Ìtàn kan náà ni wọ́n kọ́ ọ́ lẹ̀. Ó rí ibi tó ti mọ̀ wípé kò sí ẹni béèyàn bá gbọ́n yóò níjọ, béèyàn gọ̀ yóò níjọ. Ló fi jẹ́ pé lọ́jọ́ tá a dá dámọ̀, a dá nǹkan kan tí wọ́n ń pè ní èṣù, ìbílísù, wọ́n pè é ṣètàn. Lọ́jọ́ tá a ti dá náà láti désù rẹ̀ mọ́. Kò wá sẹ́ni tá a dá láyé àádésù tiẹ̀ náà mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Mọ́jàsọ́lá, tẹ́ ẹ bá rẹ́yìn kan tí bá ń bú Mọ́jàsọ́lá, ẹ mọ̀ pé èṣù tá a yàn tí òun nu. Kò sí bá a ṣe wá lè gún mọ́ àtẹ̀ tí yẹn ewùrà ò ní lẹ́mọ́. Bá a ti dálé ayé ni. Ló fi jẹ́ pé gbogbo ohun tẹ́lẹ̀dùmarè dá, ó dá tànàdí rẹ̀ mọ̀. Bí ẹran ti dára tó, ṣó mọ̀ pé òróǹro bó ti kéré tó, ó lè bodidi ẹran jẹ́. Àfi sínú ẹran ni kó máa jẹ́, ṣùgbọ́n ọbẹ̀ kó máa jẹ́ tànàdí ẹran. Orí àwùsá bó ṣe wà, belenja kan ń bẹ nínú ẹ̀ tí ò gbọ́dọ̀ lẹ̀ pọ̀. Bá a ti dálé ayé ni. Bẹ́ẹ̀ bá ti wá rí ẹnì kankan tí ń sọ̀rọ̀ Mọ́jàsọ́lá láìda, kò jẹ́ èèyàn. Ìwọ náà mọ̀ nínú agboolé yín àbí láàárín ibi tẹ́ ẹ ti ń tajà, ọ̀rẹ́ nìkan bó ti lè wù kó o ṣe tó, ọ̀rẹ́ àwọn tí ń bínú rẹ nu wọn. Bá a ti dálé ayé ni. Lọ́jọ́ tá a dá Ádámọ̀ tán, a dá Èṣù. Wá bí mi, kí ni Ádámọ̀ àti Èṣù papọ̀ tó fi di ọ̀tá rẹ̀ títí dọ̀la? Ló fi jẹ́ wípé Bí nǹkan bá ṣẹlẹ̀, bẹ́ẹ̀ mi ṣe máa ronú yàtọ̀ sí ti gbogbo èèyàn. Èṣù tá a dá ti Májàsọ́lá, wọ́n wà láyé ọ̀tọ̀ tó ṣe pé bẹ́ẹ̀ bá bí wọ́n, wọn rí kókó, wọn rí nǹkan ẹyọ kan gbámú, kò sí àlàyé ọ̀rọ̀. Ọ̀rọ̀ kan ni wọ́n mọ̀ tún sọ, àtúntún sọ, àtúntún sọ. Ẹ̀yin ò ti mọ̀ pé olódo ní rìpíìtì kíláàsì. Bá a ti dálé ayé ni. Orí níjọ́ tá a ti dálé ayé, ọsàn tá a dá adákóró sínú rẹ̀. Lásìkò tó o bá ń gbádùn ọsàn bẹ́ẹ̀ náà lọ́mọ ní kóró tí ọmọ jẹ́ pé ah, kí ló dé tó jẹ́ mu sàn yìí dáadáa. Bá a ti dàgbàlùmọ́ ní station wà nù rẹ̀, òun lè ṣú bẹ̀. Kò sí ohun tá a dá láyé tá a bẹ́sù tiẹ̀ mọ́. Lọ́jọ́ tá a fẹ́ bímọ, àti ire àti bí ni wọ́n jọ wá sókè pẹ̀. Táláboyún bá ń bímọ, tá a bá ti fojú kan bí ọmọ, ara ò tí ì tú gbogbo wa. Ni wọ́n fi sọ pé tibitire la dálé ayé. Bí ilé ayé ṣe rí ni ló fi jẹ́ pé kò sí bó o ti lè wà tó láyé, dandan ni kí wọ́n bínú orí o, dandan ni kí wọ́n bínú ìṣẹ̀dá. Kí ni máa ń fa owú? Òkìkí a máa fa owú. Bọ́ ọba rẹ̀ nìkan tí ń jowú rẹ, tí mọ̀ pé nǹkan kan wà tó o ní tí ò ní. Ayé kì í jowú ẹni tí ò jámọ́ kankan. Orí ibi tí èèyàn gidi ti ń jowú wèrè yìí, ẹni táyé rẹ̀ ti létò, táyé rẹ̀ tẹ̀síwájú, táyé ń gbórúkọ rẹ̀ láyé máa ń jowú. Báwo láti já wálẹ̀, báwo láti borúkọ rẹ̀ jẹ́, òun ni wọ́n mú níṣẹ́, ni wọ́n sọ̀dọ̀ kúnkúndùn iṣẹ́ bá a ti dá wọn ni. Iṣẹ́ tí èṣù gbà látijọ́ tá a ti dá Ádámù wípé òun la fẹ́ràn sórí ilẹ̀, iṣẹ́ tó gbà náà ni pé bóun ni ó ṣe sọ ọmọ Ádámọ̀ tí ó fi sọ wọ́n dẹni ilẹ̀. Ló fi gbẹ̀mí olè sí wa lẹ́mìí, ló fi gbẹ̀mí kẹ́nimọ́nì sí wa lẹ́mìí, ló fi gbẹ̀mí ìlara. Iṣẹ́ tẹ́ṣù ń ṣe látijọ́ tá a ti dá, iṣẹ́ ẹyọ kan náà ni. Ni wọ́n fi sọ pé èṣù má ṣe mí, má ṣe nìkan kan, ibi ó ti ń bọ̀ ni ó lọ. Ló fi jẹ́ pé gbogbo òrìṣà tá a bá dá yóò ní èṣù níwájú. Bá a ti dalẹ̀ ayé ni. Mọ́ wàá jó jà ọ́ lẹ́nu bọ́ bá rí àwọn kan tí wọ́n ń bínú olóyè Mọ́jàsọ́lá, mọ́jọ́ wò pé kí ló dé tí màá yìí, kí ló dé tí wúmà yìí, èṣù tá a rántí ni. Lọ́kàtàn Fáráò, ó gbógun ti Mósè, kàkà kó forí balẹ̀ fọlọ́run alààyè, igi àyà ní gbé ká. Àyà kókó nàkí ló sọ Fáráò àbí Fíríáùnà dẹni àánú. Lọ wò ó, ṣègbè tọ́ láti kú ẹ̀ sínú òkun alágbálúgbú omi ni. Òkun pupa ló palẹ̀ Fíríáùnà àtàwọn ọmọ ogun rẹ̀ mọ́, tówó tọ́lá rẹ̀ ló padà wádìí tán. Bó o ti wà yìí, bí wọ́n bá dárúkọ pé Fáráò ń bẹ lẹ́yìn kùlé rẹ̀, dandan ni kó kọ́kọ́ wò pé Fáráò bó o. Àbí tí wọ́n bá sọ fún ọ pé kí lorúkọ ọmọ yìí tó ní Fìrìhàúnà lòún sọ, òní ní ẹ sọ mọ́ Fìrìhàúnà. Kí ló dé orúkọ tánàdí tó ṣe lájọ́ kìíní àná ni ò lè sẹ́nì kankan tó lè sọmọ bẹ́ẹ̀. Bá a ti ṣe kíni, bá a ti dálé ayé ni. Ogun mẹ́ta ni ó sì jẹ̀dá láyé. Gbogbo ẹni bá wálé ayé wá ṣeun rere, lọ mú àṣírí mẹ́ta yìí sọ́wọ́. Àkọ́kọ́ nu ogun tẹ̀dá wájà láyé, òun lè gún ìdílé. Nítorí gbogbo wa àmọ́ nínú ìdílé tá a ti fẹ́ jáde, a kàn ń bọ̀ wálé ayé ni. Ohun tá a yàn tójú Olódùmarè tó tá a mọ̀ ni wọ́n ń pè láyàn mọ́. Adélé ayé tán ni gbogbo wa. Orí ní ń dá ni, ta ni ó dá orí? Àṣẹ̀dá ti dá wa, kò sẹ́ni tó lè dá ṣẹ̀dá. Ọmọ aráyé wọ́n fẹ́ mọ̀ hùwà gẹ́gẹ́ bí Olódùmarè. Ọ̀rọ̀ kọ́lẹ̀ mọ̀ ọ́ sọ, làákàyè kọ́lẹ̀ ní ẹ̀yin kọ́ lọ lọ́hùn. Bẹ́ẹ̀ ti ba Mọ́jàsọ́lá jẹ́ tó, gbogbo orí nẹ́ẹ̀tì látàṣà àná ló mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Ni wọ́n fi ń sọ fún ọ wípé ìbàjẹ́ ènìyàn kò dáṣe Olúwa dúró.
Ẹni tọ́lọ́run bá ti fẹ́, ó fẹ́ ní. Orí àwọn kan wà mọ́kàdọ̀la tí wọ́n ń sunkún páwọn ọ̀ràn àwọn ló fẹ́ wá wó Kàábà. Bẹ́ẹ̀ ló wà. Ìtàn ò ní gbàgbé oníkálukú. Bá a bá gbàgbé, ìtàn ò ní gbàgbé, nítorí ọba tí ó ṣẹ̀sùn ò ní kú. Gbogbo ohun tó ọba ṣe lóníkálukú ń wò. Orí báyé bá ń tàn ọ́, mọ́tànra rẹ. Ẹyẹ ẹ̀gà lọ̀pọ̀lọpọ̀ tí ń wà wá tá à ń sọ̀rọ̀ lórí agbágbé. Wọ́n mẹni tó gbọ́n, wọ́n mẹni tó gọ̀, wọ́n mẹni tí ò ṣe fàṣírí sí lọ́wọ́, wọ́n mẹni tí ò ṣe dára dé, wọ́n mẹni tí ò ṣe fara tẹ̀, wọ́n mẹni tó ṣe wípé ibi wọ́n bá ti rí jẹ ni wọ́n mọ̀. Ọ̀dẹ́lẹ̀ chíkìnì túyẹ̀rì ètè. Bí wọ́n bá bú ọ lónìí, bí wọ́n bá rí jẹ lọ́dọ̀ rẹ, wọ́n di ẹnu padà. Wọ́n mẹni tó ṣe wípé ń jà fẹ́tọ̀ aráàlú, wọ́n mẹni tí ń jà fẹ́ àpò ara rẹ̀. Bí ayé ṣe rí ni. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀, o lè mọ eréyàn 1,000 wọ̀ ọ́, ṣùgbọ́n nínú àwọn tí wọ́n ń wọ̀ ọ́ yìí, ó dá mi lójú, èèyàn 800 nínú wọn ò lè fọ láàrẹ tọrọ wípé Ọlọ́run ò bọ́mọ mi obìnrin bá máa lọ́kọ, irú ẹni báyìí ni kò fẹ́. Ó sì dá mi lójú, bọ́ ọba jóbìnrin náà, wọ́n sọ fún ọ wípé gbogbo ìgbà tọmọ mi ọba láǹfààní tí ọba yan ìyàwó, kò gbọdọ̀ yanrú inú ilé yìí ni ó ti mú ìyàwó. Wọ́n tàn án ni wọ́n fi sọ fún ọ pé ẹ̀tàn tára yẹn ń tàn ó ló gbójúlé, ẹ̀tàn tára yẹn ń tàn ó ló gbójúlé. Wọ́n ń pè wọ́ àfiwọ́ ó kàyà sókè, wọ́n pè wọ́ àfiwọ́ ó kejì kárù. Ó mọ̀ pé bí wọ́n ò rí ẹ̀ mọ́ wọn pẹ̀lú mi. Ẹ̀tàn tára yẹn ń tàn ó ló gbójúlé, ẹ̀tàn tí ó jẹ́ sí tàn ó ló ń ga pa sí, ẹ̀tàn tí followers ń tàn ó ló ń ga pa sí. Wọ́n pè wọ́ àfiwọ́ ó kàyà sókè, wọ́n pè wọ́ àfiwọ́ ó kejì kárù. Ó mọ̀ pé bí wọ́n rí ẹ̀ mọ́ wọn pẹ̀lú mi. Ẹ̀tàn tára yẹn tàn ó ló gbójúlé. Orí ẹ̀tàn ni ọ̀pọ̀lọpọ̀ nu wa followers ní tí ọ̀pẹ̀lú mi gbàngbàn. Ẹ ṣe sọ báyìí, ẹ ṣe sọ báyìí, wọ́n tàn án nì nítorí ọjọ́ ọ̀la rẹ àtàwọn ọmọ rẹ ló ń bà á jẹ́. Àìmọye ẹni tó wà lórí social media yìí, bọ́mọ rẹ bá fẹ́ yan ọkọ àbí kó yan ìyàwó lọ́dọ̀ ru ìyá àbí bàbá bẹ́ẹ̀, kò sí ọ ní ẹ́ lọ́dọ̀ ta ni ọkọ̀. Bọ́mọ rẹ bá ní ọ̀dọ̀ ìyá alágbájá báyìí lòun ti rẹ́ni tóun fẹ́ fẹ́, ó ní níta ni ọkọ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, bọ́mọ rẹ bá ní ilé bàbá báyìí lòun ti fẹ́ yan ọkọ àbíyàwó, ọkọ̀. Mélòó nù ẹ̀yin ọkùnrin tẹ́ ń wọ àwọn ìyá tí ń ṣépè tí ń bèbú, tó ṣe pé o lè sọ pé irú ẹni báyìí ló wù mí kí n fẹ́? Ìwọ ọkùnrin náà tó ń wọ ọkùnrin tí ń ṣẹnu fétéfété, ṣó o lè fi tọrọ yí pé ńgbà tọmọ yóò bá lọ́kọ, irú ọkọ báyìí ni kò fẹ́? Ẹ̀ tán ni, ẹ̀tàn jẹ ní jẹ́ bẹ́ẹ̀. Ló fi jẹ́ pé ẹni gbọ́n mẹni ọgbọ́n, ẹni tó gọ̀ ni ọ̀mọ́ra wọn. Àmọ́ béèyàn bá sọ fẹ́ni tó gọ̀, yọ padà wá dìjà. Àìsọ̀rọ̀ yọ̀rọ̀ ló pelé ìpè àkọ́kọ́. Ibi àdàgbàdé yìí, ibi àrírí ayédè yìí, kéèyàn kan sọ pé àbúrò òun mo jẹ́. Àkọ́kọ́ baálé ilé tó ti bímọ, àyà kò ń tọ̀hún. Ìgbéraga ní sì síwájú ìparun. Orí àṣà kan ń bẹ fọmọ tí wọ́n bá bínú òkè, gbogbo ẹni tó o bá rí ọ̀dà pé ọ̀kì ọ̀kì lẹ́ni ẹ̀yẹ, ọ̀kì lẹ́ni àpọ́nlé ni. Ẹni tó ò fún lówó rí, tó ò bọ́ rí, tó ò jẹun rí, tó ò rí rí, ò mọ èjẹ, ọmọ bàbá rẹ, ọmọ ìyá rẹ, ọ̀ ń lanu gbàgà ń pè lábúrò rẹ. Orí ìjábọ̀ ìjà òde. Give honor to whom deserve it. Àkànbí, my life has been a joy to me.
No matter where I go or whosoever I could meet in life, I've learned to live in harmony with happy friends and fools. If you tell me you are happy friends, I will be a happy friend with you. If you tell me you are a fool, I will let you know how foolish you are. Orí olóńgbò mi tó sùn lẹ́ẹ̀bí ọ̀lẹ, ọgbọ́n inú ẹ̀ pé gbèjì. Orí tèmi yé mi. Ìràwọ̀ tó bá ti jẹ́ mi ìfẹ́ jẹ́ ó já. Àmọ́ bọ́ bá di bí wípé wọ́n bá fẹ́ gbé ọmọlúàbí rẹ yílẹ̀, jẹ́ ọmọ wípé Àkànbí, mo kọjá ẹni tí wọ́n fọwọ́ rọ́ sẹ́yìn ń ta gbangba. Mo ta gbangba yíká alé, mo ta gbangba yíká oko. Wọ́n kọ́ mi nílé ọgbọ́n, mo gbọ́n. Wọ́n sì kọ́ mi nílé ìmọ̀, mo mọ̀mọ̀ràn. Àkànbí, mo tojúlé ọlọ́gbọ́n, mo tojúlé ọ̀mọ̀ràn. Bó ti wá wù káyé bàjẹ́, ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ ní wá lábẹ́ kiri. Àkànbí, that is why orí ọwọ́ mi mo wà, wọn ò tọrọ àbùkù. Gbogbo ẹni tí ọba tún sọ bẹ́ẹ̀, ẹ dákun, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Mo mẹni mo tó, mo mẹni tí mo jù lọ. Orí àwọn àkókò kan wà, ẹni tó ọba ti mọ bó ṣe bẹ̀rẹ̀ gbésí ayé rẹ̀ níjọ́ ọba fẹ́ rí pé lẹ́ni àpọ́nlé, kó o kí lẹ́ni àpọ́nlé. Àmọ́ bàbá sọ báyìí, ẹni tó ń sọ bẹ́ẹ̀ yóò sọ di authoritatively ni, yóò sì sọ dojú ọwọ́, àfi kẹ́ ẹ̀ tètè gbá lẹ́nu ẹ̀. Bọ́ ọba fẹ́ gbọ́mọlúàbí mi yílẹ̀ ń sọ fún ọ wípé rárá, wọn kì í bá mi wí bẹ́ẹ̀, nítorí ọlọ́gbọ́n olóye. Orí ọlọ́gbọ́n méjì fẹ́ tayò, ìkan para wọn lára o. Bí ọlọ́gbọ́n méjì bá tayò, ìkan para wọn lára o. Àkànbí, orí bí làákàyè ẹ̀dá bá pé, bọ́ ọba rọmọdé pọ́nlé, bọ́ ọba rágbàlagbà pọ́nlé. Àmẹ́ni tá à ń sọ yìí, èmi àti ẹ àjọ sí in all ramification of life, in all ramification of life. Èdè dá lẹ́nu mi, expression mi ó yàtọ̀. Mo wà classical. I'm not a blogger, I'm not a fracas. I've never insult anybody. Àmọ́ bẹ́ẹ̀ bá fún gángan mi fòkú fún yọ fọ̀fọ̀kúfọ̀. Gbogbo ẹni bá ń sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀ mọ́. Ọjọ́ orí mi, mo mọ ibi tí mo tó, mo mọ iye èèyàn tí ń jẹun lábẹ́ mi. Ọ̀gbọ́, mo kọjá ẹni téèyàn kan lè pè lábúrò. Ẹrùjà ọba mi ó, àmọ́ à ń jẹ gbogbo ẹ̀ létí etí ná. Ìjà ń bọ̀, ìjà ò tí ì dé. Bí mo bá pọ́n lé, pọ́nra rẹ lé. Bí mo bá dà ọ́ pè, kìí ṣe wípé ojú mi lọ. Bí wọ́n ti kọ́ wa nílẹ̀ Yorùbá ni. Respect is a reciprocal. Giving you an honor, at times you act like fool and let those who think you are a fool and let them look foolish. Ìgbà mi ò ṣe bí òmùgọ̀ láti jẹ́ kẹ́ni tó wò pé o gọ̀ kóun lè dòpònú. Ìgbà mi ò ṣe bí òmùgọ̀ láti jẹ́ kẹ́ni tó rò pé o gọ̀ kó o lè sọ́dọ̀pònú. Orí ìyẹn ò ní jù báwọn lọ àwògedengbe, nítorí ọ̀pọ̀lọpọ̀ ń pè mí, mo ní rárá, kò tí ì dìjà. Ohun tí ọba ti jọra wọn àti ní sọ, àmọ́ bọ́ bá ti wá dójú ẹ̀, a ó mọ̀ yìí pé béèyàn bá lé àgùntàn, tó bá kọjá, tó bá yá, tó bá yá, yóò yíjú padà. Gbogbo èyí tẹ̀ ń bú mi pé yé Mr Wisdom, wọn ti gbàbọ̀dè, ó lè sọ̀rọ̀ sí lágbájá, ẹ mọ̀ yìí pé ọ̀rọ̀ ń bẹ ńlẹ̀ bìbà. Ẹ mọ̀ yìí pé ìjà tèmi, bíjà ò bá ti ṣe jà ń níjà. Orí ọ̀rọ̀ ń dójú ẹ̀ bọ̀, ó ń dójú ẹ̀ bọ̀, ó ń dójú ẹ̀ bọ̀. Orí mo ta gbangba yíká alé, mo ta gbangba yíká oko ni. Orí ẹ̀jẹ̀ ń fìyún lẹ̀ láwo ibì kan. Ibi àwọn bọ̀rọ̀ ọ̀lọ́ náà ni wípé gbogbo ẹni tó ọba ti rí pé ọ̀tá alágbájá ni, àdáàmọ́ ni, iṣẹ́ tóun wá ṣe nù. Orí láǹfààní kò kí ọ̀tá rẹ̀, nítorí ojoojúmọ́ ìwọ ní ń ṣọ̀. Ó gẹ̀gùn wípé mo ló ti fẹ́ ṣubú, kò sì mọ̀ wípé ẹni tí ń dẹ̀sà òkété kò mọ̀ pé Lẹ́dùnmọ́rè ń dẹ tiẹ̀ náà bọ̀ lẹ́yìn.
Ẹni tó wò kóhun ga gógóró gógóró, orí ayé tiẹ̀ náà rèé ta gbangba. Àmọ́ ẹni tó lóun fẹ́ ba ayé aláyé jẹ́ lọ́mọ yìí pé ayé tiẹ̀ náà wà lọ́wọ́ àwọn kan tí wọ́n kú dání o. Orí òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru báyìí ni ó kìlọ̀ fálákànkù ẹ̀wù. Àkànbí, kìí ṣe pé wọn ò lè ja. Bẹ́gùn bá ń lé ní tá a bá ń sáré, kìí ṣe pé àlejà, àmọ́ káwọn mọ̀ bá àtú lójú ọ̀gbẹ̀rì. Ọ̀gbàgbọ́yé, bẹ́gùn bá ń lé ní tá a bá ń sáré, kìí ṣe pé àlejà, àmọ́ káwọn mọ̀ bá àtú lójú ọ̀gbẹ̀rì. Orí bíjà wa bá wá bẹ̀rẹ̀ tán, gbogbo yín náà lẹ́ni áá, lágbájá yìí ló sun ọmọ yìí kò gìrì, lágbájá yìí ló sún yẹn kan kò gìrì. Ẹ o, tí mo bá wá bẹ̀rẹ̀ tán lẹ́wàá mọ̀ wípé a kíkẹ́lẹ̀ mo wà bí ìbọn, ọ̀rọ̀ ń gbénú mi bí òòṣà. Orí bẹ́ẹ̀ bá fẹ́ báyàn jà, àbí ẹni tẹ́ ẹ fẹ́ bájà lónìí, ẹ ti mọ múra àjà rẹ̀ bọ̀ tipẹ́, ẹ pọ́nlé, ẹ tù ú. Orí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń láǹfààní, tẹ́ ẹ̀ ń ràn ẹ̀ mójú ẹ̀ ìfigbéraga, ìjà ń bọ̀, ìjà ò tí ì dé. Bíjà bá dé tán lẹ ó mọ̀ wípé Àkànbí mo kọjá gbogbo tẹ́ ẹ̀ lérò. Orí kò sẹ́ni tó kọjá àbùkù àfẹnibá dúró lábẹ́ rẹ̀. Ọ̀gbọ́ àgbàlagbà lọ́lá ni wọ́n fi sọ fún ọ wípé mọ́ gẹ̀ẹ́sì ọlá ní gùnkùgùn. Béèyàn bá gẹ̀ẹ́sì ọlá ní gùnkùgùn, yóò láyàn mọ́lẹ̀ nílàkulà. Ni wọ́n fi sọ fún ọ wípé ilẹ̀ tó rí yìí ó lójú, mọ́ tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Bọ́ ọ bá tẹ́jú lẹ̀ mọ́lẹ̀, ayé ó sọ fún ọ pé bí ojú lẹ̀ wà rèé. A kì í gẹ̀ẹ́sì ọlá ní gùnkùgùn. Lọ fagọ̀ díẹ̀ sí ti gbogbo ohun tó o bá ń ṣe. Ẹjẹ́ àfagọ̀ díẹ̀ sí tíntín. Gbogbo ẹni bá ti sọ pé òun gbọ́n jura òun lòun ní bàbá òmùgọ̀. Orí Àkànbí, ẹ mọ̀ pé mi ò ń sọ̀rọ̀ báyìí, ẹ ó mọ̀ wípé sányán ni mí, bàbá aṣọ àlárì ni mí, bàbá àwọn ẹ̀wù ìlàkà àròkò ni mí, mo lè lérí furukọ kọ́nù àwọ̀ ọ̀kín ni mí, ọlọ́jẹ̀ yìí àtàtà. Mo kọjá ẹni tí wọ́n sọ̀rọ̀ téèyàn fọlọ́pàá halẹ̀ mọ́ fáàbàdà, nítorí pẹtíṣàn tó o fẹ́ kọ, èmi mọ tí wọ́n kọ síbẹ̀. Orí, I know what you pull down, I know what you write down, I know what will implicate me, I know my presentation. Orí, màá sọ tí ó yí ọ. Mo sì kọjá ẹni téèyàn ò fi ọmọ ta halẹ̀ mọ́. Wọ́n sọ fún ọ wípé Àkànbí wọlé, ó jáde. Ìwọ ni lánàá, ìwọ ni lónìí, bẹ́ẹ̀ kún àkọ́kọ́ jẹ́. Bàbá rẹ kọ́ ló dá Facebook lẹ̀. Ntọ́ bá wo oníkálukú ló lè ṣe lórí agbágbé. Ntọ́ bá wo oníkálukú ló lè sọ lórí agbágbé. Bẹ́lẹ̀ yẹn bá sọ̀rọ̀, ọmọ pé ọ́nì kinní kan ṣe kinní kan. Bí tòun bá sọ̀rọ̀, ọmọ no. Kò sí, kò sẹ́ni tó kọjá àbùkù àfẹnibádó lábẹ́ rẹ̀. Orí bí bàtà bá sì ń ró tó bá ń ró lákọlákọ, ó ṣetán tó fẹ́ ya ni. Ọ̀gọ́, bí bàtà bá ti ń ró lákọlákọ, ó ṣetán tí ó yá ni. Orí àgùntàn táwọn òun àbí olóńgbò yóò ṣe báyìí bí ẹni tí ọmọ nǹkan kan. Ọgbọ́n inú olóńgbò pépèkì. Ẹ jẹ́ kí olóńgbò kó rí eku tó fẹ́ lé, ẹ mọ̀ wípé àṣewò olóńgbò yìí ọdẹ ni ọ́. Béèrè bá bẹ̀rẹ̀ tán, tó bá déré ìdíje, lẹ́ ó mọ̀ pé á olóńgbò Àkànbí tó sùn lẹ́ẹ̀bí ọ̀lẹ, ọgbọ́n inú ẹ̀ pépèjì. Orí a kì í jagun bí ẹrú. Èmi ẹ̀ hàn Àkànbí mo sì ní ṣépè. Àlàyé lájọ ṣe fúnra wa, láyọ̀ wá mẹni tó gbọ́n, láyọ̀ wá mẹni tó gọ̀, láyọ̀ wá wò wípé lẹ́wàá mọ̀ wípé Àkànbí àṣẹnulókù ẹyẹ gbé. Ẹ o, èmi lówelówe nílùú àgídìgbò, ọlọ́gbọ́n ní òjò ọmọràn ní ọmọ díẹ̀. Àkànbí, mò ń bọ̀, wọn ò tí ì dé. Àkọ́kọ́, ẹni tí ó bá dáṣọ fún ni kò gbọ́dọ̀ pé ní lárugún.
Ẹni tí ó bá dáṣọ fún ni kò lè pe ni lárugún. Ẹni tí ó mọ bí mo ṣe ṣàná mi ń pè mí lábúrò. Àríra rí, àpàdé rí, ẹgbẹ́ bí wọ́n kán. Ìrírí àgbà tèmi ṣàtọ́kùn àwọn ìkìlọ̀. Ọ̀gbọ́, má ríra rẹ, èmi mo tó tán, èmi mo dà tán. Ọmọ wípé jàǹbá tà fún jàǹbá rà, eléte lètè yé. Ẹni bá pọ́nlé mo pọ́n lé ní. Kódà gbogbo ẹlòmíì tí wọ́n ń pè mí, tẹ́lòmíì bá ọmọ kékeré ni mi bá ní rárá, ẹ jẹ́ á mọ̀ sọ̀rọ̀ wa bá a ti kọ́ mi ni. Èèyàn ò lè pè mí kí n larúkọ ọmọ lórí láyé. Yes sir, yes ma, tí n bá wá pọ́n ọ lébẹ̀, kò gbẹnu ọmọdé láti sọ fún baálé ilé pé pàdé mọ́. Ohun tá a tó máa ń fà ni wípé bọ́mọdé méjì bá ń bẹ nínú agboolé tí wọ́n ń bára wọn ṣeré, èmi ò jọ ìwọ òjù mí. Orí gíga ò kan gbọ́n, gíga ò sì kan làákàyè. Ó ga gògòrò ní kó jù yẹn lọ. Ìrírí ayé orí alárìnká ó ṣàgbo níwèé mẹ́wàá. Ọ̀rọ̀ ọ̀hún mi ò tún fẹ́ gbọ́ mọ́. Ọ̀rọ̀ ọ̀hún mi ò fẹ́ gbọ́ mọ́. Ọ̀rọ̀ ọ̀hún mi ò fẹ́ gbọ́ mọ́. Mímọ bá gbọ́rú ẹ̀ orí Àkànbí, àìlè ìjà ní ń jẹ́ ojúde bàbá ẹnì, ojúde bàbá mi ò débí, ojúde bàbá ẹnìkan kì í gbìjà ẹni. Ọ̀gọ́rọ̀ àìlè ìjà ní ń jẹ́ ojúde bàbá mi ò débí, ojúde bàbá ẹni kì í gbìjà ẹni. Mo jẹ́dá kan, béèyàn bá ṣe nǹkan lákọ̀ọ́kọ́, wọn ò fojú fò ó. Béèyàn bá ṣe lẹ́lẹ́kejì, wọn ò wò pé ó ti fẹ́ máa di gbọmọgbọmọ. Orí nígbà tí arábìnrin kan ṣe tiẹ̀, mi ò tí ì fẹ́ dárúkọ torí àti sẹ́tù yẹn. Ó ṣàkọ́kọ́, mo rò pé kò sọ̀rọ̀ ńbẹ̀. Ńgbò ṣẹ̀kejì, mo rò pé àà, ìyá yìí wà, mi ń sọmọdé bọ́ síbí. Ńgbà mo òun ṣe jẹ́jẹ́ padà. Nígbà tẹ́lẹ̀ náà ti dọwọ́ kejì yìí, ẹjẹ́ ń jẹ́ ó mọ̀ wípé rárá, mo kọ̀ ọ́, mo kọ̀ ọ́, mo kọ̀ ọ́, mo kọ̀ ọ́. Ẹ àgbàlagbà baálé ilé ara mi ni mí. I was born in early 80s, April 25th. Lọ wo ìràwọ̀ tí wọ́n ń lo 25th of April. You will know they are very sensitive. You will know they meditate before they speak. You will know how knowledgeable they are. That is Taurus. I will let you know ohun tí wọ́n ń pè ní Mercury. Mercury lágbára tí lion ń lò. Mercury ní bọ́ọ̀bù tá à ń lò ń lò. Àkànbí, wọn ò ní sọ̀rọ̀ tán. Mi ò jagun rí kí n mọ́ borí. Ẹ o, Àkànbí, ìjà ń bọ̀, ìjà òde. Orí abẹ́bẹ́, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo olólùfẹ́ Májàsọ́lá. Mo kí gbogbo yín pátápátá pátápátá ní tilé toko. Ọ̀dẹ̀ òdùn bí. Orí mo sọ fún olóyè Májàsọ́lá láàárọ̀ yìí nígbà tá à ń sọ̀rọ̀. Mo ní Májà, mo ní ọjọ́ ìbí yín ó mà di méjì. Ó ní ìwọ dé pẹ̀lú tiẹ̀ nù. Mo ní on the July 1st, wọ́n máa ń sọ pé ọjọ́ àtúnbí, ọjọ́ tí ogun wa ká yín mọ́lé tẹ́ ẹ yọra, ọjọ́ àtúnbí ni ìyẹn ò bẹ́ẹ̀. Orí October 10 lọ́jọ́ tẹ́ ẹ wá sáyé gangan. Orí you ẹ ti ní impact gidi nínú ayé. Gbogbo ayé pátá ni wọ́n mọ̀ yín. Bẹ́ẹ̀ délẹ̀ Yíbò, bẹ́ẹ̀ délẹ̀ Haúsá, kódà kẹ́ ẹ kú omi báyìí kẹ́ ẹ lòkè òkun, gbogbo ayé ni wọ́n ti morúkọ yín. Orí ẹ̀lírí àti kẹ̀kẹ́ wá ń gé yín jẹ, òun lẹ́wàá máa wò. Ó jura wọn lọ. Òjò ń pe lélùbọ́, mo sọnù tíráàkì kan, olórí ń yọ̀, kò mọ̀ pé bójò bá dá tán, ẹ̀sìn tòun náà ó yọ. Orí ẹni tí ń bẹ̀rẹ̀ tí wọ́n di ọmọ làkejì, ìdí tiẹ̀ náà ń bẹ́ ń ta ni.
Ìdí rẹ̀ ń bẹ́ẹ̀ ta ni. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́. Kò sẹ́ni tí ò ní ohun tó ṣe pamọ́, kò sì sẹ́ni tí ò lánàá, kò sẹ́ni táyé ò mọ̀ tán rẹ̀. Ó rí báyé bá dákẹ́ bíi pé wọn ò mọ̀, wọ́n mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ayé gbàgbọ́dọ̀ lọ́wọ́ wípé ah, èmi ò ní jẹ́ kẹ́ni tó ga, nítorí àti jẹ́ èèyàn kì í ṣiṣẹ́ kékeré. Ló fi jẹ́ pé bọ́rọ̀ bá fẹ́ bàjẹ́, Àkànbí, wọn ó pe lágbájá, wọn ó pe tàmẹ̀dù pé ẹ ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ á ṣe sùúrù. Yorùbá kan náà ni wá, ọmọ Odùduwà kan náà ni gbogbo wa. Bó o la ṣe fẹ́ sẹ́tù ọ̀rọ̀ yá mi kébìlì, kì í ṣe pé tẹ̀rùjà ní bà mí, àmọ́ ó rí gbogbo ọ̀rọ̀ tá a bá sọ lórí mídíà kò ní parẹ́, ọdọọdún ní ọmọ gbé wa. Àṣírí ayé èèyàn tá a bá ti wá nà sáfẹ́fẹ́, ẹ̀yin lóhùn bọ́ bá ti bọ́lẹ̀ kò ṣeé kó. Èèyàn mélòó ló lè sọ fún ọ wípé Májàsọ́lá ló pa bàbá òun? Kò sí. Kóbìnrin kan káróbìnrin kan kó jáde kó ní Ìgbòho ló pa ẹ̀gbọ́n òun, kò sí. Àtàmọ́ àtàmọ́, àlùdé àlùdé, àá ó papọ̀ jù, ó papọ̀ jù. Àmọ́ àti wá rí i pé akékèké ẹ̀yányányá ẹlẹ́ ò ní gbọ́. Àkànbí, mò ń bọ̀.
Ọ̀rọ̀ kan lọ ní gbòòrò, ọmọdé ẹ̀ mọ̀mọ́ sọ̀rọ̀ rárá. Ọ̀rọ̀ kan lọ ní gbòòrò.
Àdìsá mọ́ sọ̀rọ̀ kankan.
Bàbá Dámilọ́lá
fi gbígbọ́ ṣaláyè gbọ́mọ ò wọ́n níran kó jájó máa ń gbó. Ọ̀rọ̀ kan lọ nígboro, Májàsọ́lá mọ́ sọ̀rọ̀ kankan.
Òjò ń pẹ lẹ́nu bá olórí ọ̀ ẹni kí ló ń dunnú sí.
Gbọ́ ọ̀rọ̀, òjò ń pè lẹ́nu bọ́.
Òjò ń pẹ lẹ́nu bá olórí ń dunnú. Kò mọ̀ pé bọ́jọ́ bá dá tán ẹ̀sìn wọn padà wáyọ ni.
Ẹ gbọ́ ọ̀rọ̀.
Bọ́jọ́ bá ti dá òòrùn ni a padà wá tẹ̀.
Bàbá mi Àkàlàmàgbò TV, mo kí yín.
Adákẹ́ ń jẹjẹ.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe bá sónú.
Agbìyànjú wá bá yín sọ̀yàyà.
Ẹrù pa ò ní làákàyè kankan. Èwo lẹ fẹ́ jẹ́ à ń ṣe gan?
Ìpẹ́ ìpẹ́jú làlà fìlà.
Tí fìlà bá ti kọjá pé péjú.
Fìlà bá ti kọjá pé ìpẹ́jú. Bẹ́ẹ̀ ni tó di ọ̀bá kó sí kòtò mọ́tò sí ìgbà dandan ni.
Gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ.
Gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ.
Gbogbo ọ̀rọ̀ tá a bá sì sọ kọ́ ló lè sìn nínú ayé.
Gbogbo ọ̀rọ̀ tá a bá sì sọ kọ́ ló lè sì mọ́nú ayé.
Ẹ jẹ́ ń forin wíwá ráyé.
Májà sọ́lá ń bàbá bàbá wọn ni ẹ̀dá kan ẹ̀sìn mi bótó owó rẹ̀ sí mi yóò kóyè kí ẹnu ẹ̀sìn mi àròyé orin tí ọ̀ka gbọ̀n tẹ́ ń bá ká.
Mò ń forí pòwe láti dọ̀yẹ̀ ẹ̀gbọ́.
Àfáǹkù onígbàgbọ́ rọrùn.
Ta lọ mẹ́ni tí ọwọ́ ná?
Dákun ta lẹni tó mẹ́ni tí náà torí ẹ̀ yóò gèrègèrè
Ọ̀run nìkan ni ó mẹ́ni tí ó là. Ọ̀run nìkan ni ó ṣèdájọ́ oníkálukú ṣe lólé ayé sí.
Gbogbo táwọn bá ṣe láyé ní àpàdà wádìí tẹ ìdákun ẹ̀ lọ sí.
Kí ló dé?
Kí ni májà sọ́lá ṣe?
Tá a fi ní kó rájò kó má lè darí wálé mọ́.
Kó má lè darí wálé mọ́. Kí ni májà sọ́lá ṣe fún yẹn o?
Ọ̀rọ̀ ìbànújẹ́ lẹ́ẹ̀fi ránṣẹ́ sí lójoojúmọ́.
Ẹ̀sìn mi àgbẹ̀jẹ̀rùn ọwọ́ kẹ́ má bàa kàndí nínú àkàndí mo ń gbérédé.
Mò ń fi forí sọ tipẹ́.
Ìkìlọ̀ lèyí.
Àtàtàrọ̀ ni kì í ṣe bú.
Àtàtọ̀rọ̀ ni kì í ṣe bú àti kékeré ayányányá o ẹlẹ́yìn ọ̀fẹ́ gbọ́.
Ṣé májà sọ́lá ń aṣẹ ìgbẹ́ yín ní dẹ́?
Ṣáàtì wájọ́ dẹgbẹ́ náà nù. Ṣáàtì wájọ́ dìrọ̀ náà nù. Ṣé torí ẹ ti jọ jẹun nínú àwo lọ́jọ́ kan ṣoṣo lẹ ti wá dẹ́gbẹ́lé lórí? Ẹni kálágbẹ́ ọmọ ẹgbẹ́ ẹ lọ sinmi.
Àkànbí mo gbèrèdè.
Májà sọ́lá ju bàbá wọn lọ o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Ikú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Akọni Oòduà fún gbogbo Yorùbá o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ẹni ẹ pété pèrò.
Kẹsànwọ́ rẹ̀ délẹ̀.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Àdìsá dé.
Pípele ló pele o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Májàsọ́lá.
Akọni Oòduà.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Àfọ́kùgò.
Tí ló tìkanra tìkanra.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Aṣíwájú ogun.
Mọ́kẹ́yìn ogun o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ìwọ la bá wọn rò.
Máa máa jẹ̀bi.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Hey.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Májàsọ́lá.
Ó tó bàbá nílé o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Yeah.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Àdìsá dé, ó tó bàbá lóde.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Àdìsá ògọ̀.
Àkísà bóyálé.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Kò rẹ́ni bájà.
Ó fògiri mára.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ìwọ lórí lé ọ̀tá.
Ó lọ dáná sunlé wọn.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Báníyàn bá dára rẹ̀ lójú.
Ó yọjú wọn gbọ́ta.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó bàbá dá mi lọ́lá ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Àdìsá.
Akíkanjú ogun.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú.
Orí ẹ̀yin tẹ́ ẹ nídìí ẹ̀, ó wà lórí Audiomack. Ẹ lọ ṣe, ẹ lọ search Àkànbí Mr Wisdom. Ẹ ó wà lórí Audiomack, ó wà lórí Audiomack. Ọ̀pọ̀lọpọ̀ orin tí mo ṣe fún olóyè Mọ́jàsọ́lá ń bẹ níbẹ̀. Orí ẹ mọ́ lọ subscribe sórí YouTube channel wa, Mr Wisdom TV. Mo kí gbogbo àwa tá à ń bẹ lórí ètò láṣálẹ̀ yìí. Orí Àkànbí wọn ọ̀bẹ nìkan jà. Orí mi ò bẹ́ nìkan jà, wọn ò sì bẹ́ nìkan bínú. Àmọ́ èèyàn bá ń fọ̀bọ lọ́ọ́tọ́ ọba ti gbà á, ó dàtẹ̀ mọ́ra nu. Ẹni tí wọ́n pè ní dìdìrìn lánàá tí ò kọ́ láyé sọ pé à dìdìrìn bọ́ síbí, ó sì dóó kọ. Ìbàjẹ́ ló dẹwà láyé sọ́dọ̀gẹ. Bẹ́ẹ̀ kan bá ti pè ọ́ lábúrò, orí àtẹni tí ń dà ọ́ pè tó wò ó pé á Ọlọ́run mọ̀ kí ọ o, ó di àrífín gbogbo ìlú nù. Kí n tó wá di àrífín gbogbo ìlú, kí n tó di àrífín gbogbo ayé, èèyàn á máa tún ẹni tí ọ̀bá mọ̀rọ̀ sọ lẹ́nu, èèyàn ó tún ṣe. Bẹ́ẹ̀ bá ti wá tún lẹ́nu ṣe, wọ́n bá yẹ pé kí kájọ bọ́ sórí pápá kérédéré òye kó déré wípé ẹja jọ ná ìmọ̀ àtọ́lọ́wọ́n bá bùn wá, ẹja jọ ná òye ká sì jọ ná ìmọ̀ ìjìnlẹ̀. Ẹ o kájọ dé orí pápá. Àkànbí, mo fẹ́ máa fi èyí ṣe lọ. Mi ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ìbàrú ni mí, mo gbédè mo sì gbọ́ ohun tí wọ́n ń wí. Láyọ̀nkú ni mí, ọmọ àjọlùjápẹ̀, àbí wọn ò bí mi níbẹ̀ ni. Ìran bàbá mi lọmọdé kọ́dẹ nílé gbére, ìran bàbá mi lọmọ afẹ́bìnrin ọ̀tẹ̀. Ẹ Àkànbí aṣíwájú ogun mọ́kẹ̀yìn ogun. Àkànbí ó dàbọ̀ yín bàbá.
Ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò, ó dàárọ̀ sà, ó dàárọ̀ mà, ó dàárọ̀ mà. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, ó dàárọ̀.